Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, ẹ rò pé ẹ̀kọ́ lè dédé pọmọ ọlọ́mọ, kẹ wá lọ jókòó, kẹ ní pé ẹni ìyá kan níbì kan, ìyá olówó kan wà níbì kan, ìyá oníkírìmù kan wà níbì kan. Kò jọ́, kò jọ́. Ọmọ ẹ pọ̀ ní rí justice yẹn, àbáyé pò díẹ̀ náà, torí ìka yín ó ti fẹ́ wá máa lé, ó ti ní grade. Ìkà tẹ́ máa ń ṣe ó ti ní grade. Ẹ ti wá dá ojú ju bó ṣe yẹ lọ, débi pé ẹ̀mí èèyàn gan tẹ̀ wá jọ nǹkan kan lójú yín mọ́. Kẹ lọ gbaṣẹ́ oníṣẹ́, kẹ baṣẹ́ oníṣẹ́ jẹ́, ìyẹn tẹ̀lé akọ́kọ́ rò pé ẹ kọ́kọ́ fẹ́ dúró lé lórí. Àmọ́ pé tí wá gbé sí grade míì sí pé kẹ wá máa ti àwọn kan lọ sẹ́wọ̀n. Ẹ tún wá kúrò lórí ìyẹn pé mò ń tì sẹ́wọ̀n, mò ń tì sẹ́wọ̀n, ẹ wá di pé mo fẹ́ kúkú pa wọ́n pátápátá. Ó dàbí pé orí grade yẹn ló wà. Ó dẹ̀ tó wá pa anybody yàtọ̀ sí ìyá àbèjì tó ti rí yìí, àá sì kọ́kọ́ polongo ilé iná wá, kọ́kọ́ wá ṣàlàyé fún wa kí ló fi pa ọmọ yìí. Báwo ló ṣe jẹ́ pé ńgbà tán ní olọmọ ọmọ wa lọmọ kú? Ẹni tó wá gbé ọmọ jáde tó jẹ́ ọkọ ẹ̀, kí ló dé tó fi wá jẹ́ pé ìwọ ló wá bá ìwọ tán ní kó lọ mú ọmọ ẹ̀ wá, kó lọ mú ìyàwó wá? Kí ló jẹ́ tó fi wá jẹ́ pé àwọn ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, nǹkan kan ọ̀dọ̀ ẹ̀ náà toro mọ́ tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé justice for ìyá àbèjì, báwo ló ṣe ṣe é? Torí gbogbo ń táwa rí yìí, ó dàbíi pé nǹkan kan ṣẹlẹ̀ tó mọ bó ṣe fẹ́ sọ sí fún wa, táwọn ọlọ́pàá náà ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀, tó ń fọgbọ́n bò fáwọn ọlọ́pàá náà, tó fẹ́ sọ tó fẹ́ nìkan kan, tó rè pé tó bá pẹ́ tó bá yá, olúkálùkù wa gbàgbé. Bíi tẹ́lẹ̀ ìkọ́ o, bíi tọmọ tó pa tẹ́ ẹ pa yìí kọ́ o. Bọ́n ṣe mú Akínwùmí náà nìyẹn, bọ́n ṣe mú Akínwùmí náà nìyẹn. Káti ẹ̀gbẹ́ pé àti ẹ̀fi taratara di jaja ti yẹn, torí àti bìlífù pé èèyàn ti pín sọ́nà méjì, ewé odó, àwọn ẹni tó kúkú ṣe kí ńlá ṣe kúkú wí pé ká gbàgbé yẹn. Wọ́n ṣe fọgbọ́n silent yẹn náà nìyẹn. Hello.
Lórí òkè ibi tẹ́ sọ̀rọ̀ dé yẹn, lójijì ó ṣe program lọ́n lọ́jọ́ yẹn ni ìròyìn wọlé pé Akínwùmí ó jábọ́ látòrí ceiling, àbí ṣé kò ń ṣe pọ́sọ́ pé ó jábọ́ láti ibì kan, bóyá ogun ibì kan, ibi ó lọ gbaṣẹ́ ńlọrin àbó gbaṣẹ́ wọ́wọ́ fún iṣẹ́ ibi tó rán lọ, ìyá ní kó lọ máa ṣiṣẹ́ ń bẹ̀, ó dẹ̀ lọ ń ṣiṣẹ́, bóyá ọ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ ló lọ jábọ́ látòrí òkè. Kí ló máa sọ́jọ́ yẹn wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti ránṣẹ́ pé ìyàwó ẹ̀ wípé òkè, má worry, yàtọ̀ sí nǹkan tá a máa fún ẹ́ sìn, tá a máa raise fún ẹ lórí program àbí through that time there was nothing like foundation. It's just the normal life chat. So if she's raising any money, then she raised the money on the live chat. Ó dẹ̀ sọ ń bẹ̀ there and then pé after that time, wọ́n máa make sure pé ó ló máa place ìyàwó ẹ̀ ní salary àbó máa fún ìyàwó ẹ̀ ní 2 million. Èmi mọ ẹ̀ẹ́dẹ́mi ní ibi tó sọ sí yẹn náà ni ó ti lérèfé. Ibi tó sọ sí yẹn ló ti end. Ibi tó sọ sí ló ti end. Tó bá sọ anything lórí afẹ́fẹ́, ó sọ just because ó kàn ń sọ for wípé sake, just I want to say it for the sake, let me just say it.
Ẹ jẹ́ bàbá gbọ́, tẹ bá ti tẹ bí comment section yẹn, ibi tẹ ti bá comment yẹn, àwọn kíní star yẹn wà ń bẹ̀, ló wà lókè ẹ̀.
Àwọn míì wà
Ó dàbí pé kò kàn ṣiṣẹ́ tó bá tẹ kíní star gangan ni. Ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Àwọn míì wà tó yẹ pé ó lè ṣe genuinely, but most of àwọn ẹni tó ń ṣe tí mo máa ń ní close tabs on, tí màá kọ́ fi sínú ìwé ìrántí mi, tí màá mọ̀ pé orí eléyìí, orí clout ni, eléyìí ò ń ṣe orí gidi.
Thank you, sir.
God bless you, Baba.
This is not philanthropy àtinúwá.
No.
The one of Ìyá Ìbejì, it is not philanthropy àtinúwá.
Kò ń ṣe, kò ń ṣe.
Kò ń ṣàtinúwá. Kò ń ṣàtinúwá rárá.
Àtọ̀.
Kò ń ṣàtinúwá. And we all saw how that lady looked like. Kò ní ìdí ká máa fi ká máa hide lọ́ndà ìka kan. A rí picture, a rí picture now. A dẹ̀ rí báwọn ọmọ ìgbà táwọn ọmọ yẹn tọ́kọ́ bí àwọn ọmọ yẹn, kíní tó máa ń rìn lórí àwọn ọmọ kékeré. That was what Jokotade first handled. I will never forget all those things. Na ya kẹsẹ̀ gan tún yànnà náà bẹ̀ yẹn. Àwọn kíní náà, kí ló kíní àwọn abiyamọ tó máa ń tọ́jú ọmọ kékeré, ẹ mọ kíní tó máa ń wà lórí ọmọ kékeré tó máa ń ẹ ti mọ kíní ẹ tó máa ń dàbí iṣan bá ẹ̀hẹ́n. Jokotade first handled that one. But after that level táwọn ọmọ yẹn tó ti ń ṣeré díẹ̀díẹ̀ ní issue owó kò sọ̀rọ̀ owó dé tí ọkọ lọ́nà ìyàwó tí Jókòtádé fi gbé ọkọ tó fi gbé lọ sí police station. From there, from there, from there, tọ́rọ̀ fi di ọ̀rọ̀ táwọn náà bá ń sọ, a máa rí story sọ, àwa náà a wà nínú fíìmù yẹn bóyá bẹ̀rẹ̀. Yeah. So a dẹ̀ rí bí àwọn ọmọ yẹn ṣe rí.
Dáadáa.
A rí bí ìyá wọn ṣe rí nígbà tí ọlọ́wọ́ síbí ń tọ́jú wọn. A dẹ̀ rí picture ẹ̀ towards the end of her demise, towards the end of her exit nílé ayé. A rí picture ẹ̀ bó ṣe rí. At least tó bá sọ pé ibi tó bá náwó ẹ sí, wàá ṣáà make sure wípé owó ẹ ó ń fù, wàá make sure pé owó tó ń ná yìí, wàá make sure pé òun rí result. You can't tell me you are giving those people 100,000 and that woman will look like that. At least èèyàn kan ló máa lọ máa fún wọn ní 100,000 yẹn ní every month. Èèyàn tó jẹ́ fún wọn 100,000 yẹn máa ṣe kí ni? Ó máa mọ health condition woman yẹn before October tó sọ pé o drop wọn. O lè drop wọn lọ́ctober kó fún wọn ní owó di October ọdún tó kọjá yẹn. Kó wá drop wọn lọ́ctober kí woman yẹn wá kú sásìkò tó kú yẹn.
Láéláé.
Ó ti sọ́ọ́dún jù. Ó ti sọ́ọ́dún jù. Ṣé o tá bá ń ba lọ báyìí, à ń ṣe kí lórúkọ ẹ̀, àwa kàn help àwọn ọlọ́pàá tó ń wà ní. À ń jẹ́ kí iṣẹ́ wọn, à ń reduce the Office hours wọn, à ń reduce stress wọn.
stress wọn.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò ń ṣe nǹkan tó gbọ́dọ̀ yàdá sí. Wọ́n sọ tẹnu ẹ̀, wọ́n á ti mọ̀ pé kò ń ṣe yẹn. Then àwọn counts yẹn pọ̀, àwọn counts tó wà lábẹ́ kíní yẹn pọ̀.
À, ó pọ̀ o.
Ẹ ó pọ̀. So tó bá tẹ̀ lè fi yọ rẹ̀, the only count tèmi rí tó heavy jù ní gbogbo ẹ̀ ní this issue of murder. I don't know the murder they are talking about too. I don't know the murder they are talking about. I don't want to believe it is this Iya Ibeji's murder.
Ṣé pé tó tún lè jẹ́ mi?
So, ah, because ẹ jọ, ẹ bá mi wò now. Eh? I don't know the murder they are talking about. But if it is about this Eléyìí tó ṣẹ̀ ṣẹlẹ̀ sí, tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ máa póṣù kan àbó ti póṣù kan yìí, lọ́dẹ̀ ti sáré kọ murder, then nǹkan tí mo tún rántí nísìn, nǹkan tí mo tún rántí nísìn ni pé wọ́n ní wọ́n ti kọ́kọ́ lọ sàbújá rí, tí wọ́n ní ó sọ wípé òun á lọ produce Ìyá Ìbejì láti wá sọ ti ẹnu ẹ̀ lórí ọ̀rọ̀ allegation kidnapping.
Ìyá Ìbejì.
Because she said something today on that program she called on. She said she don't know Iya Ibeji, she don't know Baba Ibeji. She just knew them on the social media. And it is as a result of what Iya Ibeji told her. Ó ní òun á sọ, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, everybody kẹ́ listen, kẹ́ listen, kẹ́ gbọ́, kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó ní wípé Ìyá Ìbejì ló sọ fóun wípé ọlọ́wọ́ síbí fẹ́ ṣe kí ni, ó fẹ́ kidnap òun
Ó ga.
ní Àbújá níbi tọ́jọ́ wà tọ́jọ́ lọ. Àwọn ọlọ́pàá wá sọ wípé Go and produce the ìyá ìbejì kó wá sọ.
Tẹnu ẹ̀.
Kí ló dẹ̀ máa ṣẹlẹ̀? Ẹ pàgbó yí mi ká. The ìyá ìbejì now died.
Ó ga o.
Ṣé ẹ ti máa rí nǹkan bẹ́ẹ̀?
Àti à ń rí nǹkan rẹpẹtẹ o. À ń rí nǹkan rẹpẹtẹ.
Because I don't understand. The Ìyá Ìbejì now died. The person you are supposed to go and produce.
Ah, ah.
The Ìyá Ìbejì now died. And now, the day the Ìyá Ìbejì died, not knowing say ọwọ́ ti kan ọwọ́. And now you now came out. If it is that day or the second day, you are now trying to paint the picture of you haven't seen this person, you don't even know what is going on with the family, you've left them for a long time, and I then gbọ́ another thing wípé no. So èmi ò tí fẹ́ tún sọ̀rọ̀ ju báyìí lọ, tí má lọ sọ̀rọ̀ da sọ̀rọ̀ dọ́bótò.
Ó ga o.
But with time, àwọn tó bá gbọ́n tó believe pé àwọn fẹ́ máa fi àwọn ète kò tẹ́ ṣe ọgbọ́n, ẹni tó bá believe pé òun fẹ́ máa fi ète, àwọn ète, àwọn ìmọ̀kímọ̀, òun fẹ́ máa fi disturb ọlọ́gbọ́n ẹ́.
God bless you.
Àwa ò kì í ṣe ọlọ́gbọ́n tó máa kú sí ẹ̀ǹkùlé òmùgọ̀.
Òmùgọ̀,
We are not the wise men that will die at the backyard of a foolish man. Àwọn tó bá choose láti die at the backyard of a foolish man.
Àwọn ẹni
I said I'm seeing some people tó yẹ pé ẹ̀ǹkùlé àwọn òmùgọ̀ ló sì máa kú sí lórí ayélujára yìí. Àti fake profile àti real profile, àwọn à ń rí wọn, à ń rí ìṣe wọn, à ń rí nǹkan tó ń ṣe. Ẹ̀ǹkùlé òmùgọ̀ ló máa kú sí.
Lágbára Ọlọ́run.
So àwọn nǹkan tẹ̀mí tún observe nìyẹn tí mo kàn tún fi pé bóyá a tún lè fi ojú sùnùkùn ká fojú sùnùkùn wò.
Fákẹ́yẹ, thank you for the star, ma.
Ẹ ṣe gan. Ẹ kì í jẹ́ káwọn ẹlòmíín pé wọlé.
God bless you, sir. God bless you. Ẹ ṣeun gan ni, ojú òní tìyàn o. Ṣe rí ibi tí ọmọ yẹn ya èṣù dé, ìyẹn ọmọ tó lóun Dorcas. Ẹ rí pé ọmọ kan tó dájú ni, tó dẹ̀ jẹ́ pé ẹ̀mí èèyàn ò jọ lójú, ìyẹn ni Dorcas, ọmọ rádaràda tá à ń sọ yìí. Bàbá o. Hello, sir.
Hello, brother mi, ẹ pàgbó.
Ẹ mara sà.
Ẹ kálẹ̀ pétó.
Àwa ni ẹ sá o.
Ẹ káàsán, ẹ káàárọ̀ o.
Wọ́n ń gbọ́ yín sá o.
Ẹ kú ojú ọjọ́ o.
Ó ga.
Ẹ̀lẹ́kú bó ṣe ń lọ.
Àwa ni ẹ sà.
Àwọn èèyàn yìí ń believe pé we all have short memories. Wọn ò mọ̀ pé ẹni tó àwọn tó mọ̀ ọ̀rọ̀ gbọ́, àwọn náà wà lórí ayélujára. Somebody said, "I will be a witness against you, Olówóṣíbí, in a case of kidnapping. I will be a witness against you." Ó sọ yẹn níbi last year. Ó di year yìí, ó dọ́dọ̀ ọlọ́pàá. Ó ní pé ìyá àbèjì ló sọ fún ẹ pé ó fẹ́ kidnap àwọn. If you are a witness, if you have said you are a, so, does he know the meaning of witness?
Kò mọ̀.
You did not come on here to say hearsay. You didn't say I heard. You said I will be a witness against you on this case of kidnapping, which means you witness it And you will stand before.
Nígbà tó ń jí ọmọ gbé.
Tó sọ only I will be a witness. Tó mean ní wípé ẹ tí yóò bá witness tó máa lóò máa jẹ́ witness against somebody.
Láíláí.
In court, they don't take, in fact, in statements, tó bá wà ní police station, tó bá ń kọ statement, hearsay is not
Ìwọ kìíní má lọ mess up. Má lọ mess up ooo. Wọ́n ṣe tó mess up báyìí.
Hello?
Hello.
Hello?
Hello, àgbọ̀yìn.
Hello, baba.
Àgbọ̀yìn sà, àgbọ̀yìn.
Wọ́n ní even when you are putting statement down in police
Bẹ́ẹ̀ni.
Hearsay is not allowed because they know that that statement will be tendered in court. And when you are before my Lord, you are speaking on oath. You are speaking based on what you know, not hearsay.
No.
And you came out to tell us that you will be a witness, which means a witness bí Ọlọ́wọ́ Síbí ṣe fẹ́ kidnap. How can you now come back and say Ìyá Àbèjì ló sọ fún ẹ? Mo wá n tó ọlọ́pàá fi mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ yẹn, o fẹ́ cover up something ni. Go and bring that Ìyá Àbèjì. Though there is an evidence already on ground against you claiming that you witness it. Okay, go and produce that Ìyá Àbèjì. Because Ìyá Àbèjì dán ní kó lọ gbé wá yẹn ló máa yọ òun gangan kúrò ní case náà Ọlọ́wọ́ Síbí. Toró ló ti allege pé Ọlọ́wọ́ Síbí kidnap. It was said today pé Ìyá Àbèjì ni ò bá dẹ̀ clear issue yẹn. No, Ìyá Àbèjì will have helped. Òun ò mọ̀ reason, kò mọ̀ pé ọlọ́pàá tó ní kó lọ gbé wá, kò mọ̀ pé ọlọ́pàá gbọ́n. They believe silencing Ìyá Àbèjì will be against Ọlọ́wọ́ Síbí. No, Ìyá Àbèjì coming out will have even helped ọmọ yìí. Torí ẹwà attitude ẹ̀, tó bá mọ̀ pé òun gangan ni Ìyá Àbèjì coming out máa clear ni. Ṣé tí Ìyá Àbèjì bá dọ́dọ̀ ọlọ́pàá tó ní òótọ́ ni Ọlọ́wọ́ Síbí fẹ́ kidnap wa, wọ́n á ní ìwọ máa lọ, o wà o defame Ọlọ́wọ́ Síbí because wọ́n ti pè rẹ̀ as a witness. Ọ̀rọ̀ ẹ̀ ò bá wá hold water pé what you came out to say is because Ìyá Àbèjì told you. Now that Ìyá Àbèjì is no more and you are the first who even display insensitivity towards the demise of Ìyá Àbèjì, báwo la ṣe fẹ́ believe ẹ wípé because she claim to be a lawyer, she does not understand the law? She don't she ọmọ yìí olódo ni, kò yé.
Thomas Cook lawyer ni, orí ẹ̀ dọ́ta bujú nǹkan mi lọ bó ṣe wáyé.
Kò Orí ẹ̀ dọ́ta, kò mọ gbogbo ohun tó ń lọ. In fact, bọ́n ṣe náà declare wanted, ó sì believe pé kán declare yẹn wanted is a fracas.
Ẹ bẹ́ẹ̀ ni, exactly.
Tó mú lọ jump sórí platform Nigerian Police Force yẹn láti lọ máa comment. Nǹkan tó jẹ́ kó máa ṣe gbogbo wọ́nrọ̀wọ́nrọ̀ tó ṣe yìí, Fracas ti wọnú ẹ̀jẹ̀, ó ti dá gbogbo ọpọlọ ẹ̀rú.
Wàláì. Kò tiẹ̀ understand pé ọlọ́pàá ló ní kó not declare wanted. Ó tún lọ comment síbẹ̀.
Yes Now, ìwọ ló máa, ìwọ òun ló máa lọ negotiate lẹ́yìn pé they shouldn't come with camera. Ìwọ ló máa show evidence pé everywhere you are going to, you have recorded evidence of your movement. Why won't others too have recorded evidence of their own movement too? The day you come to Abuja, why won't they too record it?
Kò yé mi o.
Because you can record and go and manipulate. Gbogbo nǹkan tọmọ yìí ń ṣe pátá, àfẹn tó bá fẹ́ ṣàbòsí ló kù.
Bẹ́ẹ̀ ni o.
Ọwọ́ ẹ̀ ò mọ́.
Àtọ̀.
Ọwọ́ rẹ̀ ò mọ́ nínú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí.
Àtọ̀.
Ah, wọ́n tó jáde tó ní you have, ẹ wo nǹkan tó ń sọ ń sìn. If it is true that they ask you, tó mọ̀ wípé producing Ìyá Àbèjì will have helped somebody, whoever, níjọ́ tó ní Ìyá Àbèjì kú, ó sì sọ pé, "Hey, kí leléyìí tí case dẹ̀ wà ńlẹ̀ tó jẹ́ pé ọmọ yìí ni ò bá dẹ̀ bá wa resolve ẹ̀?"
Àbí o.
How, why did this thing happen? You said, what is your home with somebody ìgbéyàn kan kú? Ah, ah. Ìwọ náà ló dẹ̀ tún jáde wá, o ní o mọ wọ́n tó o ní tó o agree pé you are going to produce the person, ló dẹ̀ tún o ò sọ fún wọn jọ yẹn wípé wà o ò ní business pẹ̀lẹ́ ni yẹn mọ́. O ò lè sọ fún ọlọ́pàá jọ yẹn pé ẹ wà ti hand ẹ̀ over, ìjà ẹ̀ ni a mọ̀ pé wọ́n hand over ẹ̀ fún. O ò sì sọ fún ọlọ́pàá. Ṣé o ò sì sọ fún ọlọ́pàá jọ yẹn wípé ẹ jẹ́ àpọ̀kọ ẹ̀, ẹ jẹ́ àpẹ̀ ìbọn ọkọ ẹ̀, àbí ẹ jẹ́ àpẹ anybody pé ọ̀dọ̀ wọn náà wà?
Bẹ́ẹ̀ ni.
O ò sì sọ fún ọlọ́pàá
Ó ga.
Ó dẹ̀ jáde, o ní, "I have no business with them." Báwo wá ní ọwọ́, báwo ni bó ló ṣe Ẹ wò, àfi tán bá fẹ́ ṣàbòsí lórí case. This case will go a long way láti jẹ́ káwọn èèyàn bóyá kán lé confidence in the system or they just believe that all hope is lost as in this nation. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun gan ni sir. Dorcas, God bless you, sir.
Èmi sì nígbàgbọ́ pé ẹ ṣàmì pé ńgbà mi táwọn ọlọ́pàá yẹn tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, á kọ́kọ́ fún yàn ní sinmi dáadáa kó tẹ́ra ẹ̀ lọ́rùn pé ṣé o ti tẹ́ra ẹ lọ́rùn? Ok, àwa náà ń bọ̀ wá mú ẹ. N tó sì ń ṣe wọ́n nìyẹn, wọn ò tí ì fẹ́ jáde tán.
Hello, ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ mà o.
Yeah, mo ní kí n bá yín dá sí Mo wo program gẹ́ẹ̀ náà ní ọ̀sán yìí.
Ẹ máa rọra mà.
Wọ́n ń bí ní rú, wọ́n ń bí rù. Ó rò pé fracas ni. Wọ́n ń bí ẹ pé kí ló ṣe ìyá àbèjì. Case tí ọlọ́pàá ń bẹ fà nìyẹn pé kó wá sí court. Ó wá lọ ń sọ̀rọ̀ àwọn Àbíkẹ́ àti ọlọ́wọ́ ṣíbí. Is that what they are asking you?
Ẹ má má dá lóhùn.
Wọ́n ti gbé wanted rẹ lórí. Owó àpékọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ record bìkan ibi tó ti sọ̀rọ̀ yìí. Ibi tó jẹ́ ti sọ̀rọ̀ pé ọlọ́wọ́ síbí sọ pé ó fẹ́ pò òun. Immediately ní Láyọ̀ Àrè ti gbébi tó ti sọ sí. Ṣé àwọn tó ń gbọ́, ṣé dìdìrín ni wọ́n ni?
Ọ̀dẹ̀ ló máa fẹ́ pé gbogbo wa.
Àbó ti kó gbogbo òfin gbogbo wọn pọ̀ ni?
Ọ̀dẹ̀ ló pè wọ́n.
Torí I don't understand.
Ẹ bá rí wọn ní Wòwò Nation.
The police, wọ́n ti gbé wanted sí ẹ lórí, ó dẹ̀ lọ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ó ga o. Orí lè sad. Wọ́n ń bi ẹ́ pé kí ló pàyà àbèjì, eléyìí ò ń ṣe fracas. Kí ló pàyà àbèjì?
Fracas kọ́ lélẹ̀.
Wọ́n fẹ́ kó máa sọ nìyẹn. Kì í ṣe ọ̀rọ̀ lọ́wọ́ síbí àti Àbíkẹ́ ló ń bẹ́ sọ.
Ọwọ́ lọ́wọ́ síbí Ọlọ́wọ́ síbí kẹ̀.
Àwọn wo ló ń hà yìí? Ibù gan, àwọn wo ni wọ́n á máa ṣe bí ẹni tó wàá máa fọlọ́pàá halẹ̀ mọ́ wọn? Wàá máa fi àwọn lọ́ọ̀yà òṣì tó gbà, wàá máa fi halẹ̀ mọ́ wọn.
Àwọn dìdìrín sáà.
Ṣé báwọn yẹn fẹ́ jẹun ni?
Ah.
Ọmọ ìkú, wake up! Ó gbọ́n rárá. Wọ́n fẹ́ gbọ́wọ́ ọwọ́ ẹ̀ tó kù, wọ́n fẹ́ bẹ iná tán. Wọ́n fẹ́ kó spend gbogbo ẹ̀ ni. Tó ti yí ẹ?
Kò yé o.
Wọ́n á dẹ̀ bẹ iná tán. Àwọn lọ́ọ̀yà gbowó tiwọn, iṣẹ́ tiwọn nìyẹn. Ìwọ ló kóra ẹ sí wàhálà. Ọlọ́pàá gàrà kó lọ síbẹ̀, òun bá wọn sọ̀rọ̀ ọlọ́wọ́ síbí àbàbíkẹ́. Wọ́n bí ẹ pé kí ló happen, kí ló happen, kí ló happen sí ìyá àbèjì?
Ah.
Wọ́n tó ń bí ẹ nìyẹn.
Ọlọ́wọ́ síbí ló ń lẹ̀dí mọ́. Lórí burúkú ọmọ.
Ẹlẹ́kọ̀ọ́ síbí ló ń sọ eléyìí, á sọ ní kóòtù. Gbogbo àwọn tó lẹ̀dí mọ́ lọ́jọ́ kan àná, mo rántí ìgbà tó sọ pé à wàá lọ gbé Kwame ní Green ní Germany o. Ó ti gbé Germany báyìí o.
Ẹ̀pọ̀ ló lọ gbà ń bẹ̀. Ẹ̀pọ̀ ló lọ.
Àwọn wo lọ̀dẹ̀ iná? Ó ti afẹ́nu ìṣáá ni, ó ti dé Germany báyìí o. Wàá máa sọ bẹ́ẹ̀ pé gbogbo ayé ló fẹ́, owó náà pọ̀ lọ́wọ́ ẹ, gbogbo ayé ló fẹ́. Àwọn ọ̀dẹ̀ tó ń follow ẹ̀ ló fi ń gbé mọ́ra. Kì í ṣe àwa tá a ní ọgbọ́n, tá a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ah, èyí tó ṣe fún Kwame, níbo ló bá dé? Àtọ́dún yìí ni mo ti mọ̀ pé o ti fẹ́ sún òyàn. Àwọn wo lọ́tì tìmọ́lé bí òun ṣe Sọjí nìkan tí wọ́n bá àwọn nǹkan tí ò ṣe nínú fóònù ẹ̀. Tó bá pé Sọjí kan good ni, o ò lè wọn ò lè tì mọ́lé.
Láláì.
Gbogbo rọ́bì tó ń sọ yẹn, àwọn ará Nàìjíríà ní kó máa kó lóyún, ó lè wá báwọn ọmọ London tó gbọ́n tó mọ òfin. Ó gbé mi lọ kóòtù mi, ó máa náwó ọwọ́ ẹ̀ ní wọ́n ló lówó náà. Ṣèbí wọ́n ló ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n á máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n nìkan ni wọ́n dáyé fún, bíi pé wọ́n nìkan ni kinní. Wọ́n ń béèrè pé kí ló ṣe ìyá àbèjì. Ọlọ́pàá tún gbé wanted sí ẹ lórí, òun sọ̀rọ̀ lọ́wọ́ síbi, òun sọ̀rọ̀ Àbíkẹ́. Grow up, girl. Ah, kan tí mo ní kí n dá sí nìyẹn jọ.
Ẹ ṣe ògo, ẹ ṣe ògo. Àná ọlọ́pàá ń wẹ́ ẹ, ò ló ń pariwo ọlọ́wọ́ síbí. Ikú ọlọ́wọ́ síbí yìí náà ló máa kú. Wà láìtàláì. Ṣé o rí ikú ọlọ́wọ́ síbí yìí? Òun náà ló sì máa pa ẹ́. Ibi ó bá ti ń lé ọmọ ọlọ́mọ kiri tó tiẹ̀ rí tiẹ̀ rò. Nítorí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà, ó fẹ́ ṣàfẹ́rí pé ọmọ yẹn lọ sẹ́wọ̀n làgídí láì ṣe pé ó ṣẹ̀ ẹ́ o. Èmi ò tiẹ̀ rí ẹ̀ṣẹ̀ òun gan pàápàá tí mo tẹ̀ lè dìímú tí máa sọ pé ah, ọlọ́wọ́ síbí, nǹkan tó ṣe fún Dorcas bíbà yóò dá o. Tó wá fi ń rò pé the only thing tó lè ṣe fọ́mọ òun ní pé kán fi tì mọ́lé for the rest of her life. Wàá rí pé tó bá yá, ikú ọlọ́wọ́ síbí ló máa kú. Nígbà tó bá kú tán, táwọn ọmọ tó bí tó bá débi sàárè ẹ̀, tó bá ní, "Mummy, kí ló pa yín?" Wà ní, "Ikú ọlọ́wọ́ síbí ni mo kú. Mummy, kí ló dé, kí ló pa yín?" "Ìyá, ikú ọlọ́wọ́ síbí ni mo kú." Nǹkan ṣe mi ò tiẹ̀ tí lè mo kàn sí. Mo jókòó lọ́jọ́ kan, mò ń rò pé kí lọ ọlọ́wọ́ síbí wá lè ṣe gan-an o, tí Dorcas máa fi rò pé the only solution ni pé káwọn fi sẹ́wọ̀n.
Ikú ẹ̀ náà lè ló ṣe ń kú lọ yìí o. Ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí. Olórí burúkú èèyàn ló máa rí àwọn ìyá àbèjì àti ìbejì nígbà tó lọ́wọ́ síbí handle àwọn ọmọ ẹ̀ tó máa ní pé kò try tó. Níbi tọ́mọ yẹn tó tẹ́kẹ̀ àwọn ìyá àbèjì àti ìbejì dé gan, bóyá ló ń gan rọ́jú tọ́jú ààyè tẹ́kẹ̀ àwọn ọmọ títí ẹ̀ gangan. Kí ìyá àbèjì ṣáà lè dúró kó lè jẹ́ èèyàn káwọn ọmọ yẹn dùn wò. Eré tó lọ́wọ́ síbí sá títí títí tí ní àgbà tó débẹ̀ tó da gbogbo èrú, tó gbé ẹsẹ̀ ẹsẹ̀ wọ́gọ̀wọ̀gọ̀ tó kọjú síra wọn, tó fi bà àárín wọn jẹ́. Ọwọ́ àgbà tó ń sìn àti wá tọ́jú ìwádìí wàhálà. Ó sì torí ti torí àwọn ìbejì náà ló sáré lọ register NGO. Èmi náà ti lẹ́ NGO, èmi náà ti lẹ́ NGO. Ó ṣàfẹ́ fi gbowó, ó ṣàfẹ́ kówó jẹ, owó ọ̀hún gùn ẹ́ gàràgàrà. Ṣó ti gba NGO náà sìn òun rèé? Ó rè pé àwọn wọn kàn gba NGO lásán ni. Ó rè pé kàn gba NGO kan lọ ra iṣu ẹyọ kan, gàrí kóńgò kan, ẹ̀wà ẹ̀pìnì tó rà fún wọn. Ó rè pé nǹkan tó ń pè lẹ́ NGO nìyẹn. Tí o ti gba ara ẹ ti rọ̀. Ikú ọlọ́wọ́ síbí yẹn tí ò bá tí ì pa ẹ́, ara ẹ̀ ò ní wálẹ̀. Ó lé ọmọ títí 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 títí, àánú ò tiẹ̀ ṣe pé kò tiẹ̀ ronú pé ah, ọmọ yìí dẹ̀ try nígbà tó táwọn ìbejì wà lọ́dọ̀ ẹ o, kó tiẹ̀ fojú yẹn wò ná. Ṣé o ti gbà ń sìn, o ti tọ́jú wọn dáadáa? Olùṣe ọmọ ẹ má ra máa jàre.
Hello, ẹ kú ètò.
Ẹ káalẹ́ sà.
Ẹ kú àtàárọ̀.
Yes sir.
Justice for Ìyá Ìbejì.
Justice for Ìyá Ìbejì o.
Kọta nídìí lọ́wọ́ kọta nídìí lọ́wọ́ Dorcas nìyẹn.
Justice for Ìyá Ìbejì. Bẹ́ẹ̀ni.
Gbogbo àṣàmọ̀ tó lọ ń ṣe lórí show káàkiri, tó lọ sínú newspaper, tó lọ ń ṣe damage control, gbogbo ètò ìṣe yẹn a nídìí yẹn. Ó tún ti gba newspaper kan lọ sí, mo ti send ẹ̀ sí ló sọ pé kìíní. So gbogbo ètò ń ṣe káàkiri yẹn a nídìí ẹ̀. Justice for Ìyá Ìbejì la need. Wọn ní Ìyá Ìbejì láti sí lọ́wọ́, ó dẹ̀ wá sọ kó tó pa Ìyá Ìbejì fún wa, wá ní kó bọ́ síta kó máa wá sọ bọ́n ṣe náwó, wọ́n yẹ owó tán gbà fún autopsy. Tí yẹn la nídìí sìn àbí ọ̀ká sí lérò pé àwa yòókù àgọ̀ bí àwọn ọmọ ẹrú tó ń kó káàkiri lọ́dọ̀ títí ẹ̀ ni.
Ẹ ó jọ bẹ́ẹ̀.
Àwọn ògọ̀ bẹ́ẹ̀ ń ti wà, àwọn ọmọ ẹrú lòun kó káàkiri, àwọn ọlọ́gbọ́n ló wà lọ́dọ̀ tí ń bì.
Bẹ́ẹ̀ni o.
Àwọn òmùgọ̀ lòun kó káàkiri yẹn, òmùgọ̀ wọ́n dẹ̀ máa gọ̀ kú ni.
Lágbára Ọlọ́run.
Woman kan jáde ní wọ́n pè ní gbé bọ́dì àbí wọ́n ọ̀rọ̀ orúkọ tó tiẹ̀ jẹ́, wọ́n bá ní ẹ Àbíkẹ́ Communication kò yá bọ́ síta, wọ́n á make sure kó bá wọn parí ìjà, kó bá wọn parí ìjà, kó ṣe gbá tẹ̀bá parí ìjà máa jáde fún yín ní ẹ gbogbo tó wà nílẹ̀ yìí, kẹ pé àwọn méjèèjì kẹ bá wọn parí ẹ̀. Mú ní láago mélòó eléyìí ti ráwọ́ náà, torí gbogbo ibi tó ń tọwọ́ bọ̀ ó dẹ̀ kí wọ́n rí pé àwọn máa yẹn parí ibùdó lálẹ́ yìí ni o. Àwọn náà tó bá ti parí ṣó gan, òun náà ń ṣe ṣó lọ́wọ́lọ́wọ́ báyìí. Dorcas gan ló, òun gan ló ṣe ẹ̀. Ó ní kẹmíṣọ̀ kan bá wọn parí ẹ̀ ní o, eléyìí ti ṣe kíní o, kan parí ìjà ní Àbíkẹ́ Communication. Wà ó gbà ta ló tún jẹ́ Àbíkẹ́ Communication? Kí ló tún kọ Àbíkẹ́ Communication? Kí ló kọ Àbíkẹ́ Communication pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí? Kí ló kàn án?
Kò sí tó
Tóun ló ní kí Dorcas máa lọ bú àwọn èèyàn ni?
Irọ́.
Ṣé òun ló ní kí Dorcas máa lọ gbé àwọn èèyàn lọ sí kóòtù ni? Ó tún wáá sọ bàbá ń ba irọ́ tó máa ń pa yẹn. Ó lóun kọ́ lòun gbọ́ lọ́wọ́ síbí lọ sí kóòtù. Mo ní yéè, Dorcas.
Àní njọ́ tó bá kú Njọ́ tó bá kú, àwọn ọmọ ẹ̀ máa bèrè lọ́wọ́ ẹ̀ pé mummy, kí ló pa yín nísìnyí nígbà tó jẹ́ pé ikú ọlọ́wọ́ síbí àti irọ́, nǹkan méjì tó máa pa nìyẹn.
Ọmọ yẹn. Àló tún Àló ó sọ, ó lóun ò bú bàbá ọlọ́wọ́ síbí rí. Mo ní yéé, tó sọ pé Ṣẹ́gun Ọdẹ́gbàmí pé àwọn kidnapper ni wọ́n ṣe gbogbo ẹ̀, báwo làwọn tó ń tẹ̀lé ṣe gọ̀ báyìí náà?
Ọlọ́run, wọ́n ti dẹ́ǹsì jù.
In fact, Wọ́n dẹ̀ tún ọ̀nà dẹ̀ tún wọ́n sáré tún tẹ̀lé irọ́ tó ń pa fún máa wò pé náà tún wọ́n bọ́ ṣe lọ́ tún wá dìbọn kí ọ̀rọ̀ tó lọ́wọ́ síbi sọ máa wọ́n dà pé wèrè làwọn eléyìí o.
Wọ́n ti dẹ́ǹsì jù.
Ó dẹ̀ pé wọn ò lọ́pọlọ, wọn ò lọ́pọlọ rárá. Tó bá ti parọ́ kékeré fún wọn báyìí, no, ó ní ara o, òun ò fọlọ́pàá gbọ́ lọ síbí, òun ò serve ẹni court letter. Ṣé òun tó wà ń lo èyìnbó wọn ni wèrè tìgbà Lizzy náà, o máa sọ pé Lizzy court letter ti wà ńlẹ̀ kíní kan nǹkan kan, ojú wa ní òun ò fọlọ́pàá múyàn. Ẹ̀yin jẹ́ pé kóòtù lẹ̀ ń sáré lọ káàkiri, ẹ̀ fi gbé Lizzy lọ́tún lọ́sì, o tún wá ń parọ́ lọ́wọ́ síbí náà. Tó bá ti sọ̀rọ̀ tó ti gbàgbé ni tẹ́mọ̀ pé gẹ̀yìn ò lọ́pọlọ wàláì.
Tó bá ti sọ̀rọ̀, wọ́n ti máa ń gba ìgbọ́pọlọ, ọpọlọ ẹja ló wà lórí ẹ̀, because tọpọlọ ẹja ò bá wà lórí ẹ̀, kò ní máa irọ́ tó ti sọ tẹ́lẹ̀, kò ní máa sọ pé òun ò sọ bẹ́ẹ̀ rí. Imagine tí wọ́n máa dá gbogbo wa ríboríbo lórí social media ni ó tiẹ̀ kéré àwọn tó ń tẹ̀lé níná tó ráwọ̀ ò tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tá a ti mọ̀ pé òótọ́ kan kò lè ti di Dorcas jáde láyé. Wọ́n bí mọ́rọ̀ yẹn ni ó gùdù rọ́bà jẹ́ manipulation, ó gùd bàjẹ́. Tó a dẹ̀ bẹ àwọn èèyàn wa náà kàn jọ kàn ṣá àwọn ọlọ́pàá kàn ra máa sọ díẹ̀díẹ̀ nípa wọn. Ṣe rí sí ọlọ́pàá ní Nàìjíríà, ó gba sùúrù.
Sùúrù ni.
Ṣé sí eyín bẹ́ẹ̀ yẹn, àwọn náà ń ṣiṣẹ́ tiwọn. Ẹ wo ìgbà tí wọ́n declare auxiliary wanted látọ̀nì 30 last year, wọ́n máa ṣẹ̀ gbé on the 19 of this month ni. So káwọn èèyàn ṣe sùúrù, kì í ṣe bó ṣe ń wà ní kinní wọ́n yẹ declare wanted yẹn, àwọn náà máa ṣe underground now tó máa fi bà á. So kàn ṣe sùúrù, ọ̀rọ̀ Nàìjíríà ó gba sùúrù díẹ̀. Àwọn kan wò pé bí ọ̀rọ̀ tí Mohbad yẹn ṣe rí lọ́ ṣe fi ń wo ti eléyìí, ó yàtọ̀ sí ọ̀rọ̀ Mohbad o. Abuja Street ní case eléyìí wà o.
Àbújá ni o.
Tó wáyé pé ó wà lẹ́kọ̀ọ́ ni, wọ́n lè dábàárò ẹ̀, but Abuja ló wà, ọ̀gá on top ni. So a dẹ̀ bẹ former commission, former IG tó náà ń gba tójúbọ gbogbo ẹ̀ káàkiri, kọ́ ṣọ́fùrù ara wọn, kọ́ má borúkọ ara wọn jẹ́.
IG Àbí o.
Orúkọ wọn láti gbọ́ lónìí yẹn. Àwọn náà ní family, kọ́ ṣọ́fùrù ara wọn, kọ́ má tójúbọ̀rọ̀ fracas.
Bẹ́ẹ̀ni o.
Àtẹ̀wá ṣe fracas, justice for Ìyá Ìbejì.
Justice for Ìyá Ìbejì ni o.
Fúnṣọ́ Ìyá Ìbejì la nídìí lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ìjọ ń sọ yẹn, two fight ní kíní kankankan. Ṣé mo pé Lizzy ti rí ọ̀rọ̀ yẹn, Lizzy ti bọ́ síta níjọ́ Monday or Tuesday pé ẹ̀yin èèyàn mi, ẹ má sọ pé ọ̀rọ̀ fracas, justice for Ìyá Ìbejì la nídìí báyìí. Kíkà àwọn kankankan bọ̀ nísìnyí òfin gbogbo ẹnu sọ̀rọ̀ kó ló di pé Àbíkẹ́ gbọ́ àfi ẹnu yẹn sọ̀rọ̀ lónìí. Wọ́n á ní ẹ̀ẹ́d dàsí pé nǹkan tí Alhaji Lizzy Anjorin gbọ́ tó fi bọ́ síta yẹn pé state of the art, abiyamọ ayé, ẹ fèsì justice of Ìyá Ìbejì, ẹ gbàgbé lórí àwọn yòókù. Àṣé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní abẹ́lẹ̀ nìyẹn tí ó ga ọ. Ọlọ́run máa bá wa ṣe lágbára Ọlọ́run. Èyí tá a wà yìí, a máa gba judgement.
Lágbára Ọlọ́run.
Kò sí ibi tó lè sáwọ̀ torí gbogbo àwọn tó dárúkọ wọn lé ní kálukú a máa mórí mù ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ń drag wọn sìn, wọ́n á mọ̀ pé kìnìún nígbà wọn náà fẹ́ tẹ́ pẹ̀lú tọ́rọ̀ dé yìí o.
Wọn ò ní fẹ́ tẹ̀.
So àwọn kan wá sọ pé wà lábújá, èmi ò tí ì gbàgbé ké wà lábújá o, toró pèsè orí iṣẹ́ òkòwò ní oríkẹ́nìkan wò pé ta lórí yìí, ó ní ẹ̀gbọ́n bàbá àbèjì ní Àbújá làwọn wà báyìí. Mo ní ẹ̀ irọ́ ti pọ̀ jù, ike ike Aláràbù wọ́n bá sọ pé ọ̀bàràká onírọ́ lórí social media.
Irọ́ ò ní jẹ́ gbádùn. Ọ̀bàràká láláí.
Ọ̀bàràká.
Ọmọ àkẹ́.
Ọ̀bàràká onírọ́, irọ́ burú lẹ́nu ẹ̀, gbogbo ẹ̀kẹ́ tó tóbi àtọrun ẹ̀ tó kì mọ́lẹ̀ yẹn, aṣọ ọ̀rọ̀ ló wà ń bẹ̀.
Tọ́ni kò Ah, tẹ bá rí tó bá ṣù ẹ̀kẹjọ báyìí, irọ́ ni o. Ọmọ àlè.
Irọ́ ni o.
Wà yẹn.
Ah, irọ́ gidi. In fact, mi ìrírú ẹ̀rí pẹ̀lú irọ́. Ah, àwọn ilé wọ́n múrọ́ ló yẹ ni.
Ah, wọ́n á dẹ̀ pa báyìí, wọ́n á ṣojú mẹ́rẹ́.
Kò dẹ̀ Ẹ aṣojú mọ́rẹ́.
Bí gbé nǹkan ṣẹlẹ̀.
Àṣìṣẹ́nu àṣírí yẹn á dẹ̀ wá tú, á dẹ̀ tún máa lo damage control pé òun ò sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ò ṣe gbá, òun ò ṣàwo. Ṣé ó lérò pé àwọn èèyàn dìdèrè ni? Ayọ̀ ìdí lórí social media, àwọn dìdèrè ló wà lọ́dọ̀ títí ẹ̀, àwọn ọlọ́gbọ́n là wà lọ́dọ̀ tí ń bì.
Bẹ́ẹ̀ni o.
Tí àwọn ò gọ̀ báwọn dìdèrè tó ń tẹ̀lé wọ́n ṣe gọ̀. Ṣó yẹ kí rẹ̀ tẹ̀ tó máa jáde kó máa sọ̀rọ̀?
Ah, bí bó ṣe gbọ́ bó ṣe gbọ́ sí.
Ẹ̀wọ̀n fáyọ̀ ń sọ pé àwọn níjọ́ kan àyàn pè sórí show yín, wọ́n sọ níjọ́ kan pé ọgbọ́n ló ń dà, ó fẹ́ gba àwọn oyè yẹn torí àwọn wàhálà tó ní lọ́rùn ni. Tẹ́ bá wo picture tí mo send sí, mo send newspaper kan sí yín sí, tẹ́ bá lọ wò, wọ́n ti gbé chief síbẹ̀ pé chief, ẹ lọ wò ó, ẹ lọ wò ó, ẹ lọ wò ó kọ́ tí mo send sí yẹn.
Màá wò ó sí. Èmi mọ̀ pé
So pé wọn ní lè gbé double shift, wọn ní lè gbé double shift sátìmọ́lé.
Double shift.
Ẹ lọ kàgbọ́ tó kọ síbẹ̀. Àwọn èèyàn pé wọ́n sọ lórí show yìí ń jọ yẹn, mo sì rántí gbà tí mo wá rí kíní ẹ̀, mo wá rẹ́rìn-ín yóò pé double shift lélẹ́yìí náà sọ pé kò ní case, no case, pé kíní kankan kan. Mo ní
A mọ̀ pé gómìnà gan lọ sẹ́wọ̀n lásìkò yìí.
Ẹ lọ́kọ̀ wanted for no case, for no case, wanted for no criminal. So ẹ wo gbogbo àwọn nǹkan tó ń ṣe yẹn.
Gbogbo máa pa ọyàn ti ríran rí gbogbo nǹkan tó nígbà tẹ́ ẹ sọ ń jọ kìnnà náà pé Dorcas kan ló ní ilé tó ń kọ́, Fọlá kan ló ní, ìyá kan ló ní. Kí ló padà ṣẹlẹ̀ báyìí sí? Abẹ́ staircase láti rí Fọlá tó ń ta bọ́síkọ̀tù ọ̀rọ̀ báyìí sí, tó ń ta àwọn kinní ẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So fast, ó yẹ káwọn EFCC gan dì pẹ̀lú gbogbo kinní because wọ́n ti sọ social media láti máa pawó. Wọ́n máa ń sọ pé àwọn kìí ta ló gba owó tó Dorcas lórí social media? Wọ́n sọ pé àwọn kan gbowó, wọ́n gbowó, wọ́n gbowó, àwọn ọmọ ayé wọ́n gbowó, wọ́n ṣe kínní. Èyí tó ń gan ni bẹ́gà orí social media. Owó lé mẹ́rin làwọn ọmọ ayé gbà, òun gangan ní bẹ́gà bẹ́gà. Ẹ̀yọ́ sọ pé ó lọ́ọ́ ra lẹ̀, ó lọ́ọ́ ra lẹ̀ éka mélòó náà ló lọ́ọ́ ra owó social media, owó àwọn olówó, owó àwọn ẹlẹ́lẹ́ni tó kàn fi ń parọ́ tó wọ́n káàkiri. So ẹ kó ètò ìjèrè.
Ṣeun gan sir.
Okay.
Ah, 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 ah. Ẹ máa wò ó. Wọ́n mi máa pè ń padà o. Hello. Ẹ máa ra o.
Àwọn caller and everybody. Ẹni yẹn
Máa call him back, bàbá. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹni yẹn ò kì í ṣe ẹni yẹn is he retired as an AIG, but he's a lawyer. He's a lawyer. So ẹ jẹ́ kó gba lawyer as many as possible. Bóyá kò need experience man yẹn as a former policeman tó wá jẹ́ lawyer. Ẹ pé mo gbọ́ pé máa yẹn ti bóyá wọ́n sì wà lọ́dọ̀ chamber Afẹ́ Babalọ́lá àbí wọ́n ti wà ní chamber tí wọ́n. So ẹni tí is a lawyer, it's not as if bóyá is using anything.
Yeah, ó yé mi.
Àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ yẹn sìn, àwọn set of àwọn this present crop of àwọn ọlọ́pàá tó wà níbẹ̀ ń sìn, we never leave any stone unturned láti lè sojú abẹ́ǹkò. Nǹkan tí mo ń sọ aláwọn yẹn sọ pé kó lọ múyàn wá, and at the end of the day, èèyàn tó yẹ kó fún wọn ní headway lórí investigation tí wọ́n fẹ́ sọ di, okay, now investigation yẹn ń sìn, èèyàn tó yẹ kó lọ mú wá as witness ń sìn, èèyàn ti Èèyàn ti jáde láyé.
Ó ti pa. Ó ga ọ.
Ó ti jáde láyé.
Ọlọ́run ṣàánú wa.
So yeah, that is that about the former AIG that is now a solicitor, a lawyer.
Ó yé mi.
Now, as about ọmọ London, ọmọ British, ọmọ Britain, ní irú society yẹn téèyàn dẹ̀ dàgbà, téèyàn dàgbà nú ẹ̀, ṣé bí inú society yẹn ni Kẹ́mi Adéọ̀ṣun ti dàgbà?
Ah, bẹ́ẹ̀ ni o.
Kẹ́mi Adéọ̀ṣun, former minister for finance, nígbà tí wọ́n rí pé woman yẹn, she did nothing wrong ju wípé ó sọ fún èèyàn wípé à àìbá mọ̀ nǹkan kan lè ṣẹlẹ̀ in the nearest future, but ẹ bá mi, báwo lọ ṣe ń ṣe exemption certificate ní NYSC ní ọ̀dọ̀ yín? Ó dẹ̀ fún wọn ní gbogbo information ẹ̀, ó dẹ̀ fi pé exemption tẹni ẹ mú wá fún un, ó fi pé ọ̀rìjó ni. Meanwhile, gèǹjẹ ni. At the end of the day, ẹ̀mọ̀ politics ó dirty gan. At the end of the day, wọ́n fi kíní yẹn, wọ́n fi create, wọ́n fẹ́ fi create scandal nínú government. Jonathan was a ṣé Jonathan ni àbí first, kí lorúkọ ẹ, Buhari?
Buhari ni.
No, Buhari ni first kíní Buhari nígbà yẹn. What did the woman do? Ká ní politician tó jẹ́ professional politician àwọn ti Nàìjíríà yẹn ni, ó máa ránṣọ mọ́ orí sheet yẹn ni, kò ní lọ bọ́. Kí ni woman yẹn ṣe as ọmọ British?
Ó resign lọ́wọ́
She resigned and she did what? She made a public statement and she apologized, even though she made a statement and ó jẹ́ kí everybody mọ̀ her own side of the story. Ó dẹ̀ apologize, ó dẹ̀ ṣe kí ni, ó resign and she moved on and everybody forgave her. Yes.
Ẹni tó bá ti wà egoistic, tó bá ti ní pride nínú, ó yẹ pé ìwà èṣù, ìwà evil yẹn ti jìngìrì mọ́nú ẹ̀ ni kò ní mọ̀ pé at this point o, kò nídìí kí n máa farapamọ́ sí ẹ̀yìn kankan mọ́ o, bí ẹni pé ó ti wá dójú ẹ̀ báyìí, àwọn people ti mú mi o.
Àbí o.
But you are still wriggling. Ó ṣe ń ṣe bí ekòló tó da iyọ̀ sí lára. Ó ṣe bí ekòló tó da iyọ̀ sí lára. Torí gbogbo eléyìí ò yé yìí. Ó ṣàmọ̀ pé gbogbo wa lè mú tán. We cannot be òun fẹ́ lásán pé BBC, big blind country. Gbogbo wa lè ẹ̀hẹ́n. We cannot be as blind or as dumb as.
Bẹ́ẹ̀ ni, gbogbo bá sùn ká kọrí síbì kan náà.
Wọ́n tẹ̀ ń pẹ́.
Àbí o.
Ok, tá a bá tẹ̀ sùn tá a kọrí síbi ọkàn náà, èsì ẹ fi pé tí gbogbo wa bá sùn tá a bá kọrí síbi ọkàn, everybody ló máa sun oorun jọ yẹn, everybody ló máa sun rayọ̀. So tá a bá sùn tá a bá kọrí síbi kan náà, táwọn kan bá ń han ọrùn, èèyàn kan máa fojú kan sùn, ó máa tọ́nú ojú kan fi kan rìnà. Èèyàn kan tiẹ̀ ní sùn rárá, ìyẹn máa ṣọ́ wọn mọ́jú.
It is well.
Ìyẹn ló máa wo ibi tó lè ti fẹ́ gbà wọlé, bóyá ojú wíńdò ni àti ẹnu ọ̀nà. So òun ló fi jẹ́ pé kò sí ọmọ British kankan bí ọ̀kan.
Ṣàkábàjẹ́ gbogbo wọn ló wà.
Ìwà ni ìwò ní foníwà sílẹ̀. Tó bá sọ wípé ọmọ British ni ẹ, act like one. Don't act like all those àwọn ọmọ London tó máa ń ṣe wọ́ọ̀wọ́, tó máa ń gúnbẹ̀gúnbẹ̀, àwọn ọmọ obìnrin tó kàn máa ń ṣe, tó máa jẹ chewing gum kiri. Act like ọmọ tó bí nílé rí. But by all indications and with all what we've heard on the social media, you've not shown us that what bí ẹ ń lè rí.
Dàtọ̀.
But tó bá tó wá bí ẹ ń bẹ̀, ṣé pẹ̀lú gbogbo ìwà tó ti wù during your growing up days tó fi wá tó wá jingiri mọ́ ẹ lára di stage tó wà yìí, tó sì fi ń dalẹ̀ ayé rí, ṣé ó tuntun rẹ bí?
Ìyẹn gangan ló tọrọ.
Anyway, bóyá tẹ̀ tún rẹ̀ bí, nítorí the level weight tí ó tẹ̀ wá dẹ́gbó tún rẹ̀ bí, ó tún rẹ̀ bí, ó tún rẹ̀ bí, ó baptize ara ẹ̀ na evil In the evil River Jordan lélẹ̀ tí lọ baptize ara ẹ̀, nítorí àwọn nǹkan míì èmi ò kí ń mọ béèyàn ṣe máa ń hùwà.
In evil way.
Èèyàn ó máa wọ́n ní kéèyàn máa bọ́yàn, kéèyàn máa bọ̀yàn lọ́wọ́ báyìí, kó máa gé, ó dẹ̀ tún kéèyàn máa gé lọ́wọ́ kó tún máa bò ká. Kó máa gé lọ́wọ́ kó máa bò ká. Mi ì fẹ́ mọ anybody tó wà lẹ́yìn ẹ̀. Mi ì fẹ́ mọ any power àbí principality tó wà lẹ́yìn ẹ̀. Pọ̀ tí ẹ ti pọ̀ jù tẹ̀. Láti ọjọ́ tí Nigerian Police Force tó ti reply under comment ẹ pé it is long overdue. I underline that it is long overdue. Ó wá ń paint picture pé nobody invited you. Àwọn people yẹn sọ fún ẹ pé it is long overdue. Ṣé àwọn tó ń tẹ̀lé wọ ọ̀gbọ́n ni àbí wọ́n mọ mí ní nǹkan sí? Ṣé tó bá sọ pé it is long overdue, àyè pé ṣé wọ́n ẹ̀ṣẹ̀ ń sọ fún ni àbí wọ́n ti jẹ́ kó mọ̀ tipẹ́? Ẹ Ẹ pagbo.
Wọ́n ti jẹ́ kó mọ̀.
Ó ti mọ̀ tipẹ́ náà.
Wọ́n ti jẹ́ kó
Ó ti mọ̀ tipẹ́. Most of these things, ó làwọn tẹ máa fi máa ń wé pé àwọn òkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀ tán ló ẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ pé ẹ ìwọ tó ti freeze account ẹ ti pẹ́ táwa ti mọ̀. Ó ẹ̀ṣẹ̀ wá sọ fáwọn tiẹ̀ pé ah, wọ́n ti free account ẹ pé wọ́n ti lock ẹ̀. Àwọn tí àwọn kan ẹ̀ṣẹ̀ mọ̀ náà, àwọn èèyàn ẹni tó ń bá wọn tẹ̀lé ẹ̀. Boyfriend ẹ náà jáde lẹ́nu ọjọ́ 3, ó jẹ́ káwọn èèyàn wá mọ̀ ẹ́ pé wọ́n ti lock tó náà. Tó ti lock tipẹ́.
Tipẹ́ tipẹ́.
Ẹ máa máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan, wọ́n ti gé yín létí lọ. Ẹ máa máa form pé Voltron yín ta. Meanwhile, nínú ilé, you are bàbá kí lórúkọ ẹ̀, bàbá Mickey Mouse, bọ̀bọ̀ lórun èyí tó máa bàbá rat ní ẹ̀ ń ṣe Voltron. Ìtàlẹ̀ máa tí wọ́n máa ń form Voltron. Ẹ̀ máa máa form defender of the universe.
It is well. God bless you.
So ìyẹn lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn nìyẹn o. Bàbá yẹn gbowó ṣe bí pẹ̀lú mi ṣe ń gba tiẹ̀, bàbá yẹn gba tiẹ̀. So àwọn yẹn ń ṣiṣẹ́ owó, àwọn yẹn ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ owó wọn ni. Ẹ kí lọ́ọ̀yà jẹun.
Ẹ ṣeun gan ni.
Tàwa ní pé kó yọjú sí àwọn tó ń béèrè ẹ̀, kó yọ rẹ̀ nínú àwọn counts yẹn. Bóyá tó bá yọ rẹ̀ nínú counts murder yẹn, ó tún lè yọ rẹ̀ kúrò nínú extortion. Ti kidnapping náà wà ń bẹ̀, obtaining by trick àbí ìwọ̀n náà wà òkè. A máa classify as under extortion.
It is well.
All right, sir.
Ẹ ṣeun gan ni.
Have a good one.
Yeah, thank you so much.
Yes, sir.